Búyẹ̀rì ẹ wo. Hello guys, gbẹ̀yìn fans mi, ẹ̀yin tí alátọ̀kẹ́ ẹ̀jọ̀, mo fẹ́ sáré quick one. I just want to tell you something. Òyìnbó is not my choice, but I better manage it. Fíìmù kan ń bọ̀, comedy film ní November 6, ó máa jáde sórí Jígí Alára TV. The title is Baba Landlord, comedy from A to Z. Tèmi ọmọ yín náà dẹ̀ wà ń bẹ̀. Ẹ̀ ṣẹ́ fẹ́ mọṣẹ́ tí mo ṣe bẹ̀ ayaringe, ṣé mọ ìtumọ̀ ayarin bọ́ tí ò bá ní girlfriend, tó ń wá girlfriend, tí ó kàn mọ́ fi sandbag káàkiri àdúgbò, kẹsẹ̀ lè tájọ wọlé tájọ mọ́ káàkiri àdúgbò, àbí tí wọ́n bá ti tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ní lọ́ọ́ má rí.
I am the landlord of yours, she is the landlady of yours.
15,000 àti So ẹ bá dẹ̀ ní ìdí gẹ́ẹ̀tì.
Ìgbẹ́ lèmi ń kó sà. Ìgbẹ́.
Ọmọ bẹ́ẹ̀ fẹ́ yín.
I dey here, come meet me, I dey house. Ẹ máa wò ó lórí Jígí Alára TV, ó máa jáde. Bá subscribe, bá wa like it. God bless you all.
Next time, ẹ ní gbé gàrí wọnú ilé yìí mọ́, tó bá ní gbọ́ mi, ẹ ní gbé gàrí wọ.
Ẹ tẹ́ bá understand mi, ó yé mi, torí pé ìran yín kankan ò kọ́ lérí, torí ẹ̀ lẹ ṣe wá gba ilé síbi bíbá.
Ẹ wá gbé ọ̀tá síwájú ìta èmi, ṣé ìyá aláya yìí kọ́rùn lè rí? Ṣé wọ́n gbé ọ̀tá òkò? Ṣé gbé ọ̀tá síbi tẹ́lẹ̀? Ṣé wọ́n
Ọlọ́mọdé ọmọ náà jà, ọmọ láńgídí ọmọ náà sùn, nítorí pé ẹkùn méjì lólu rẹ́rẹ́.
Ilẹ̀ ti mọ́.
Àwọn òde gbàndẹ́ sọ́nsìn.
Lágbára Jésù Kristi, oṣù tó ń bọ̀ ní máa kọ́kọ́ ní ilé, torí pé wọ́n ti fẹ́ ṣòkè ẹ̀mí mi.
If they want you to leave this house, you can leave and I will fuck inside.
Ẹ máa wọnú ilé yìí, wàláì tàláì, Jésù ògùn aládé ń gbọ́, ẹ̀ ní lóṣù kan tí ayé yín máa fi bà.
So yálà ní tòkín gbé yín débẹ̀.
Ah, olórí ibú ni, kì í gbé mi débẹ̀, ah, àbíjà àbíwọ̀.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé mò ń dáná lọ, ó wá dà pé gáàsì yẹn ti tán. Mo máa nídìí kẹ́ ẹ yá mi ní gáàsì yín. Mi wá mind tẹ́ bá lè rí bíi ráìsì bíi agolo bíi mẹ́rin fún mi mọ́, àti bíi òróró díẹ̀, àti bíi magí náà, iyọ̀, àlùbọ́sà, ẹ mọ̀ kéròjà yẹn bá a lè.
Mo ti sọ fún yín nínú ilé, òfin wa ni wípé ẹnikẹ́ni tó bá fẹ́ gba àlejò nínú ilé yìí, o gbọ́dọ̀ ti notify wa a month to the time.
Bàbá kò lórí ọtí máa ń ròyìn kí n ti pẹ́ bẹ́ẹ̀ máa ń ṣe sáwọn tó kù.
Ṣé wọ́n nílé àwọn ìyàwó láìka máa jẹ́jú yín? Ṣé mi lè ṣe báyìí sí?
Subscribe to Jìgì Alára to watch this.